Àtìndé Duchess of Paris ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé akọ́ọ̀sẹ̀ fálẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ẹlẹ́lọ́ọ́ ni ò jápá ajá, ajagunà ni ò jẹ́ fẹ̀fẹ̀ àyà àgbò. Ọ̀rọ̀ tó báyìí, aráalé ẹni láwọn ò gbọ́. Ọ̀rọ̀ tó báyìí, aráalé ẹni láwọn ò mọ̀. Adífá fún ẹni tí ọmọ aráyé ń bùkún tí Olódùmarè ó máa bùkún. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe, ó sì gbẹbọ ńbẹ, ó rúbọ, ó pérù, ó tẹ́rù. Ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run ní í ṣe. Orí mi fẹ́ràn mi, mo dúpẹ́. Ifá mi fẹ́ràn mi, mo dúpẹ́. Ẹgbẹ́ mi fẹ́ràn mi, mo dúpẹ́. Olódùmarè fẹ́ràn mi, mo dúpẹ́ o. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á rí ìyọ́nú àwọn irúnmọlẹ̀ àti orí o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would set up a positive conversion mechanism in our lives and those of our generation so that it converts every evil word to blessings, it converts every evil machinations to strategies to our upliftment. It converts every evil obstacle to platforms that elevate us to great heights of success and achievement. Àtèmi àtẹ̀yin, Ifá yóò bá wa pa ẹnu àwọn ẹlẹ́gàn mọ́ wọn. Gbogbo ọ̀rọ̀ ìbú, gbogbo ọ̀rọ̀ ẹ̀gàn tó ń bá wa ń sọ, Ifá yóò wá sọ di ire, yóò wá sọ di ògo fún wa, yóò sọ di ayọ̀. Gbogbo bó bá ṣe ń bú wa sí, bẹ́ẹ̀ ni ire wa yóò ṣe máa pọ̀ sí. Gbogbo bó ṣe wá ń gàn wá sí, bẹ́ẹ̀ náà ni ògo wa yóò ṣe máa pọ̀ sí. A wá rí ògo wa lò tẹbítẹbí, tìrantìran. Ifá yóò bá wa pa ẹnu gbogbo àwọn ẹlẹ́gàn mọ́ o. Inú wa yóò dùn, ọkàn wa yóò balẹ̀ nínú ire púpọ̀, ayọ̀ àti ìdùnnú. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire